Hi, Kúṣẹ́.
Hey, Thomason. What's up? Thank you, Jerry.
Mo ní kí n wá rán ẹ létí appointment ẹ nírọ̀lẹ́ 5 p.m.
Ah, oh my God. Could you believe I actually forgot?
Mm-hmm. Ó normal. Hmm? Iṣẹ́ tèmi ni láti rán ẹ létí. Àbí ṣebí torí ẹ̀ ló ṣe employ me as your PA. So, round up.
I know, right? I really need to go home. Time there too low.
Wow. Yeah.
Nah, I need to go prepare.
Oh yeah, good. Ma round up.
Mm-hmm.
Má pẹ́ o.
All right, love.
Ẹ̀rí ṣakọ o, ó ṣakọ. Ẹ̀rí ṣoge o, ó ṣoge. Tẹ̀gàn kọ́.
Bro, mo
Káyọ̀
Ọ̀fọ̀ rẹ̀.
wà. Mi jáde, mo ní date kan, so wẹ̀lẹ̀ mi lọ.
Oh yeah.
Yeah. Kí ni?
Ìwọ àti ta ni again?
Mi ní ọmọ ilẹ̀ kan tí èmi àti ọ̀rọ̀ wa lọ wò. Ìnáwó tó yẹ lọ ju fẹ́mi pé will you come over? Lẹ́ni, kí ni mo ń ṣe tí mi ò ní come over? So mo ti fẹ́ come over bẹ́ẹ̀ yẹn, I dey go meet am.
Jọ Bọ́láńlé nǹkan.
Bọ́láńlé wà náà, Bọ́láńlé ló máa wá ń bá mi nílé.
Oh yeah.
So eléyìí,
O fẹ́ máa lọ bá a ni.
ó ti yẹ. So wọ́n gbọ́dọ̀ mọ difference àwọn méjì.
Ṣé kí n gbé ẹ débẹ̀?
Gbé mi débẹ̀ ọ̀rẹ́ mi.
No be everything wey touch your hand you go dey put for mouth o.
Ọ̀gá bọ́lẹ̀ ń bẹ̀. Na my mouth. Anything wey touch my own mouth, I go put am for my mouth. If e sweet, I leave am. If e no sweet, I throw am away.
You throw am away.
So wọ́n ló ń ṣe bí saint now. Me, I no be saint and I no dey try form saint. Me, I dey live my life. Èmi ò ṣe saint, bó tí mo ń live life mi yìí, èmi enjoy ara mi gidi gan ni.
God go help you.
God go help all of us. So go be now.
Má pẹ́ o.
Ṣé n ṣí wọn wọlé fún ẹni?
Hey, Martins! Na here we go dey. Tá máa gbóyún wá ká ẹ mọ́.
Wow, pretty. Thanks for coming.
You're welcome.
Yeah, like I said on the phone, orúkọ mi ni Ọládọ̀tun Phillips.
Oh.
Mo jẹ́ ọmọ bíbí Ogun State. So ibẹ̀ ni mo ti ka gbogbo ìwé tí mo kà. And mo wá lọ sí Moshood Abiola Polytechnic. I studied marketing. And presently, I'm working as the marketing consultant for Concord Company. Tí mo bá wà níbi iṣẹ́, mo kì í lè concentrate because I have feelings for you. So nǹkan tó jẹ́ kí n pè ẹ́ nìyẹn pé níbo ni ká ti ríra. Then ibi tó fi pàdé sí náà kò bad.
Yeah.
So mo wá ní kí n fi opportunity ṣàlàyé fún ẹ pé I have feelings for you.
Okay.
And if you can give me the chance to prove how much I love you, I will really appreciate it.
Tito, Tito. Bó ṣe mọ̀ pé ẹ funny gan ṣá. Yes, ẹ funny because àtìgbà tí mo ti dé, ẹ béèrè bóyá mo máa jẹ anything, bóyá mo máa mu anything. Ẹ kàn ṣáà bẹ̀rẹ̀ sí ní máa rojọ́, ẹ kàn so you've just been talking and talking.
Oh,
Why?
I'm so sorry, my bad. Mo fi kọ́kọ́ ṣe ohun tó bá dùn ni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni ni. Sorry. Barman,
Good afternoon, ma'am.
Yeah, good afternoon. Okay. Just give me lamb chops with a bottle of sweet red wine.
lamb chops and a bottle of red wine. Ah, owó ìpọ̀ ṣé àjọ máa pín san ni?
Yeah. Excuse me?
You heard me. Are we going to split the bill?
What do you mean split the bill? It's just lamb chops and bottle of red wine. It's not even up to 100K. Is this some sort of joke?
You know I'm a salary earner and I always plan before I spend.
Wait, I don't understand. Rírí torí mi, ṣé o ò mọ̀yàn tó ń bọ̀ wá bá ni? O ò lè náwó fún ìyàwó dẹ̀ fẹ́ fẹ́ mi. It's not even up to 100K and you want to split the bill. Ṣé wọ́n tún fẹ́ gbéyàwó sílé rẹ̀? Ṣé ibi tó bá yẹn bú wọn pé irú akúṣe èèyàn báyìí ni ẹni? Do you think I would honor your invitation?
Akúṣẹ̀, you say. Mi ò ń ṣakúṣẹ̀ o. I'm just trying to be real.
Trying to be real and you cannot afford a bill, a measly bill. It's not even up to 100K.
Out of here.
Welcome. Má bínú pé mi ò kí ẹ tẹ́lẹ̀ kí n tó sọ̀rọ̀. I know this is not the first time I'm talking to you about this, but I will continue to say it until it sinks.
Okay.
Torí wọ́n máa ń ní pé iṣu àtẹnumọ́rọ̀ ò kí ń jóná. Yorùbá bọ̀, Yorùbá ní òkúròrò kì í kéèyàn jọ. Wá gbàkàrà lénìí, wá gba dùndún lọ́la lọ́mọdé fi ń mojú ẹni. Ọmọ tá a bá yọgi sí, tó bá dọ̀la, ó máa sá ni o.
Okay. So what's that supposed to mean?
Ṣòtìrì, àwọn ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bí ọmọdé làwọn náà rí. They need pampering. You need to pamper them so you can get the best out of them. Sórí ọkùnrin mi, nǹkan tó bá ṣe fún wọn ní first date, òun ló máa fi judge ẹ for the rest of their lives.
Nǹkan tẹ́mi náà fẹ́ ṣe, èmi náà máa judge ẹ now. We are both going to judge each other. Yeah. Wait, wait, I don't understand. Are you trying to tell me what that guy did was right? Kókó mi fẹ́ split bill pẹ̀lú mi, bill tí ò 100K. Seriously?
See, lóòótọ́ mi ò sí bẹ́ẹ̀ o, but according to nǹkan tó sọ fún mi lórí phone, á yàtọ̀ síra wa. Ó máa pọ̀ ẹ̀. It's something that ẹ lè jọ jókòó, kẹjọ sọ, kẹjọ agree. You know, it shouldn't be a big deal.
But it is a big deal to me. Ọkùnrin tí mo fẹ́ fẹ́ kó máa split bill tí ò 100K. He's not ready then. Ah, think about it.
Okay.
Ah, he's not ready, please. I'm not going to settle for that. I won't. Bill yìí ò 100K, babe. Lamb chops àti red wine cannot work for me. It can't. Don't worry. Please spare me all this preaching. Very soon I'm going to find my perfect guy, okay? Please, I'm too tired for all of these things.
Your wish. Kí ló máa jẹ?
Chicken and chips, maybe.
Hmm?
Chicken and chips.
There's no chips at home.
There's no chips at home.
Rọra o, rọra o, ẹ̀rí rọra.
Ìwọ ló yẹ kó mọ ọgbọ́n tó máa fi mọ ọgbọ́n ọkùnrin tó máa fi mú. Ó yẹ kí o mọ gbogbo orú nǹkan báyìí náà.
Ẹ ṣé gan mọ́mì. Kò sígbà tí ẹ̀rí wá sọ́dọ̀ yín tí mo mọ̀ tí mi ò make attempt sí. Àmọ́ kò ń fún mi ní chance. Ìdí tí mo wá fi rí yín kẹ́ bá lè mọ̀ pé mo wà very serious nípa ẹ̀rí.
Mo mọ̀. Look, èmi ti study ẹ ládùúgbò, mo dẹ̀ rí pé ọmọ dáadáa, ọmọ jẹ́jẹ́ ni ẹ́. And I know how serious you are.
Ẹ ṣé mà.
Nǹkan tí mo ṣe ń fún ẹ gbogbo tips ni wípé kò lè rí nìyẹn. I'm not just giving it to you.
Mo really appreciate effort yín mà. Ẹ ṣé gan.
Nǹkan tí ẹ kí wàá mọ̀ ní pé ṣé o rí ọ̀rọ̀ àwọn obìnrin wàá fi ṣe iṣu atẹnumọ́rọ̀ ni kò kí ń jóná. Tó bá consistently follow her, you get her. You understand?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí o bá fẹ́, èèyàn náà láti strive láti fi kí o achieve it. Ṣó ti gbọ́?
Bẹ́ẹ̀ni mà. Àmọ́ tí fẹ́ máa lọ mà.
Ẹ all right.
All right ma. Take care ma.
Bá mi kílé pẹ̀lẹ́dẹ̀.
All right ma. Yes ma.
Ṣe jẹ́jẹ́ o.
All right ma.
Kò dẹ̀ feed me in bó bá ṣe jẹ́.
I will ma.
Ah! Ẹ̀rí.
Martins. So, èmi ti fẹ́ máa jáde lọ bí iṣẹ́ nìyẹn.
Oh, okay.
Go take care of you, okay?
O tún lọ bí iṣẹ́.
Yeah.
O tún lọ bí iṣẹ́.
Kí ló dé tó ń repeat ẹ̀?
O tún lọ bí iṣẹ́. Ṣé o gbàgbé ní ó yẹ kó ṣe nǹkan fún mi láàárọ̀ yìí náà?
Oh. Ṣerú bọ̀bọ̀ ìyá tó wó ṣá.
Ah, má lọ gbàgbé irú ẹ̀ o. Ìjọba mi tẹ̀sí jọ, ọ̀rẹ́ mi tó ṣọ.
Alright. Yeah. Máa rí máa ṣe nu mọ́tò, okay? Máa ṣe mo ṣe ń lọ.
Ó ṣe ṣe sìn.
Kí kọ́kọ́ yẹn balẹ̀ jàre, máa ṣe.
Ṣé o?
Of course.
Ọlọ́run ní pa ẹ́ fún mi. Ẹyẹ oníṣàsùn lèmi. Ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu. Ọlọ́run.
Ẹ̀rí rẹ̀ wà lọ́mọge. Ẹ̀rí mọ́ lóló.
Ó
Kò sọ gbogbo ẹ̀ látàárọ̀ ni. How did you get my number?
Ẹ̀rí ní sùúrù now, calm down. Mọ́mísí ló fún mi nọ́mbà ẹ̀.
From my mom.
Yes.
But why tí mom mi ṣe máa fún ẹ ní nọ́mbà mi without my consent?
Torí pé mọ́mísí understand pé mi ò fake, I'm real. Mo lè jẹ́ kó realize how much tí mo nífẹ̀ẹ́, tí mo love ẹ̀ rí.
Fake how much love you have for me. Does that sound well to you?
Okay. Can we go for a date?
I don't think we are that close enough to go on a date. Do we talk? Have you had any conversation prior to this? So what do you mean we should go on a date?
Ẹ̀rí, Yínká ló ń sọ̀rọ̀, ọmọ Mr. Okonuga. Please just give me a chance. Let's go for a date. Ká fi mọ́ra wa now. Let's talk.
It's alright. It's okay, no problem.
Oh, really? Ah, oh, that's good, that's good. You can pick the location of your choice.
I'll let you know when I'm free.
Hello? Ah, ó ti cut.
But why would Mom give somebody my number without telling me first? Kí ló máa ń ṣe woman yẹn? Necessary.
Ọmọlẹ́rí o. Ọ̀rọ̀ rẹ̀ o náà sọ nígboro.
Babe, I'm still waiting.
Ẹ ò dẹ̀ ní sùúrù náà. O ò tí ì lówó náà wà níbí, kí ló dé tó fi ń kánjú? Tí ò bá wò bí a ká fi outing wá sọ́jọ́ mi.
Oh, má bínú jọ̀ọ́, màá ní sùúrù, màá dúró.
Yeah. To begin with, níbo gan ló fẹ́ gbé mi lọ, because I have selected places I don't go to.
Oh, anyway, tó bá fẹ́ lọ, màá gbé ẹ lọ. In fact, I dey touch down three places today. Yeah.
Ó dẹ̀ ṣóun pé o wà capable, because I wouldn't want you to go embarrass me outside.
Oh, o ti embarrass me already now. Come on. Ló la fẹ́ ná.
Okay, tó bá sọ bẹ́ẹ̀, jẹ́ n round up.
All right, baby.
Ẹ̀rí Olúwa, Ẹ̀rí Olúwa, má jẹ́ kí n kọ́ ẹ lọ́mọ. Don't let me disown you with this attitude. How long are you going to continue like this, looking for perfection in a man?
Not again, please.
Not again what? What are you telling me, not again what? Are you perfect? Dá mi lóhùn, ṣé ìwọ gangan perfect fún rárá ẹ?
Ọmọ mi, obìnrin ni mí náà.
Ẹ tó bá jóbìnrin kan, jọ, ṣé tó bá jóbìnrin ò kì í ṣe human being? Àbí àwọn tó ń wá perfection lára wọn yẹn, they don't have blood running through their veins? How can you be looking for 100% perfection? It's just not right. I don't understand you. Kí ló ń ṣe?
Mummy, kí ló tún fa gbogbo ilé ìsìn?
Kí ni ò fà á? Gbogbo atrocities tó commit pẹ̀lú Yínká, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. The first place you went to, how you embarrassed the poor boy, and also at the canteen ló wá fọbalẹ̀. Jọ, kí ló ń ṣẹlẹ̀? What's the problem?
Mummy, canteen tẹ dárúkọ yẹn, ṣé mo nǹkan tó ṣe ní canteen?
Kí ló ṣe? Ó gùfẹ̀. Is that a sin?
Gùfẹ́?
Eh?
Mummy, báwo lọkùnrin ṣe máa máa gùfẹ́? That's so irritating. Kò tiẹ̀ fọwọ́ bẹnu, kò sọ excuse, kò sọ sorry. He did it at first. I told him that's bad. Ó tún ṣe lẹ́lẹ́kejì and you expect me to live with that kind of person?
Listen to yourself. Jọ, nítorí Ọlọ́run, ibo ló ti rí gbogbo àwọn ìwà burúkú yìí? First and foremost, you have to mold a person to what you want. The fact that if there's love, kò sí nǹkan tí ò possible. He's a fine looking young man. He has a good job. He's okay. Kí ló wá dé? Ó gùnfẹ̀ lásán. What is that? What has that got to do with anything, please? You cannot have 100% perfection. We all have blood running through our veins. Don't you get it? Jọ, nítorí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà o, please.
I can't even build love with that kind of guy. Mommy, there are two different things. Mistake and carelessness. They are two different things. That was not a mistake. It's just a careless human being. You would know that he's careless. Oh, are very careless. I cannot deal. That kind of guy. Ẹ máa mọ̀ pé ó máa máa sọ kiri àwọn èèyàn tó máa máa ṣe àwọn dọ̀tí kankan.
Hey!
I cannot deal. Mommy, you know your daughter.
Jọ, nítorí Ọlọ́run, jẹ́ n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó sọ pé ó ń ṣe, ṣé wo kì í ṣe é?
I don't do it in public. I don't go about embarrassing myself in public like that. I don't do that.
Gbogbo yẹn, sorry, what I'm telling you is you cannot have 100% perfect human being. Listen, there is no how tó yẹ pé oh liberty òun fi ń take as mistake ni. Kí ló dé?
No, so they are two different things. Mistake and being careless, they are two different things. Two different things, Mom, please. Who says I'm not going to have my perfect guy? Who says so? Who says so? Hey, Mary, I swear to God, ó dẹ̀ máa ṣojú yín. I am going to get my perfect man. Ọkùnrin tó ga, tó síngbọnlẹ̀, tó dúdú, tó lówó, tó jẹ́ pé accent ẹnu ẹ̀ báyìí, oh my God, it's to die for.
Oh. Ah.
Smells so good, God-fearing, decent. As in, it's just everything, everything, everything.
Ah, ẹ̀rí Olúwa, what is wrong with you? Ẹjọ́, àwọn aráalé wo lọ, àwọn village people ló wá Gẹ̀ẹ́sì ayé mi báyìí nítorí Ọlọ́run. What is wrong? Kí ló ń ṣe gan? Kí ló ń ṣe?
Okay.
Jọ ṣé wàá wá jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ni? Listen to me, you are taking liberty for license. You are taking liberty for license, Ẹ̀rí, because you know that ìwọ nìkan ni mo ní, ó dẹ̀ mọ̀ mí dáadáa. Tí n bá bẹ̀rẹ̀ tèmi pẹ̀lú ẹ, when I start my own, because you have a time lapse, mo máa fún ẹ ní time tó máa mú ọkọ wálé fún èmi. Gbogbo eléyìí tó ń ṣe, èmi ò ráyè. Èmi ò mọ ọkọ tó ṣe, I don't know. Mi ò mọ bí tó ti rí, bóyá ọ̀dọ̀ mi ló ṣe, bóyá ọ̀dọ̀ bàbá, I don't care. But you have a time lapse and you have to deliver or else ó mọ̀ mí o, Ẹ̀rí, ó mọ̀ mí o.
I am not going to settle for less. I will never.
You will settle for less because you cannot have a perfect situation.
I will not.
You can't.
I will not. I can't settle for bare minimum. What do you mean? I'm not going to do that. Mommy, come on. I'm pretty. I'm hardworking. Why would you want me to settle for less? Why?
I should come on.
I'm the total package.
Really? Really?
You cannot comport yourself, then you cannot be with me. It's just very simple.
Ó máa darúgbó sínú nǹkan tó ń bá bọ̀ yìí. Kò dẹ̀ ṣe under mi ní màá ti gbà yẹn. Mi ò ní gbà fún ẹ. Mo bí ẹnu àbí wọn. Silly thing. Continue to wallow in this your vainness and unrealistic nature.
Okay. All right then. We shall see. But deep down me, I know I'm not going to settle for less. I won't. I'm not going to
Really?
You don't wanna settle for less.
settle for bare minimum. Never.
Really?
Can't be me, man. I'm so sorry, man.
Ready-made ọkùnrin lẹ̀rí ń fẹ́.
Hell no.
Lẹ̀rí ń fẹ́. Ẹ ò rọ́mọ tán fowó tọ́lẹ̀ rí.
Mílẹ̀ jàre.
Ẹ̀rí ò bá
Lọ fi ẹ lẹ̀.
Ẹ̀rí ṣakọ́ o.
Bọ̀ Kọ́ládé, ayé ò wù mí rárá o.
Kí ló dé?
Yeah, tí bá ní pé ká play game, wà ní ó tí o ò mọ̀ play o. Ok, màá ní èmi like football, jẹ́ ká wo ball. Wà tún ní pé o ò wo ball, o support anything. Wà tún ní ok fine, tó o bá play game, tó o bá wo ball, as a man, mo expect pé ká wọ club, ká ṣayé, ká ṣe tó ṣe ń wà. Wà tún ní pé òun rìn ìyálẹ̀. So what do you do for fun? What exactly do you do? Why are you so serious?
Ẹ bọ̀, ṣó fẹ́ kí n máa pretend ni? Ṣé mo ní láti máa pretend èèyàn tí mo? That is me. Ẹ Joshua ṣe mọ̀ ni. Kí ni mo fẹ́ lọ ṣe ní club? Ló kò sọ fún mi náà. Ọtí tó bá ń tàn bẹ̀ tí n bá fẹ́ mọtí, ṣé mo lè fóònù rà ká mú un bí ni?
No, kò ń ṣe the same thing.
Really?
Gbogbo àwọn loud music, gbogbo àwọn ayé tí wọ́n máa ń ṣe táwọn ọmọ máa wà lára àdúrà tá máa ṣe yẹn.
Okay, mi ò like loud music. Mo like kí wọ́n slow music. Wọ́n tí wọ́n dẹ̀ like loud music. Ṣé anybody stop ẹni?
This is
Okay, ẹni tí ò bá ti lọ club, tí ò kì í play game, àbí tí ò kì í ṣọmọ, kò ráyé wá, right?
ọmọ kò ráyé wá o, pé mi sọ fún ẹ, kò ráyé wá.
Oh yeah.
Yeah, ètò tiẹ̀ wá worst jù pé o tún ní social media. Facebook, you're not there. Twitter, you're not there. Instagram, tó yẹ pé most people in this life wà, you're not there.
But kí ni mo fẹ́ máa ṣe ń bẹ̀?
Oh, okay, fine.
Yeah.
Kí ló fẹ́ máa ṣe bẹ́ẹ̀? WhatsApp tó yẹ pé o wà yẹn gan, o post sórí status rẹ̀. DP ẹ̀ kan ṣó tó ti lò látìgbà tó ti ṣí yẹn náà ló wà ń bẹ̀.
Ṣé kí n gbé ẹ débẹ̀?
Gbé mi débẹ̀.
Ṣorí WhatsApp yẹn gan, ká ní kò ń ṣe business ni. Kò sí nǹkan tí mo fẹ́ máa ṣe ń bẹ̀, man.
Really?
Yeah, man.
Kò sí nǹkan tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀.
That's it. Mo kàn like bí life mi ṣe rí. Mo ní láti dá wà, mo ní láti ronú fúnra mi.
Really?
Yeah, man.
Kò sí nǹkan tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀.
That's it.
Oh, okay.
Wàhálà ẹ̀kọ́ ọjà rẹ wá. Kí ló ṣẹlẹ̀?
Bàbá ìṣe Instagram ń sìn ṣe pé ò ná ọ̀rọ̀ mi ò ṣe mi ò yọ ọ̀rọ̀ yan ní kókó orí ẹ̀ la dẹ̀ máa gbá mú.
Ó ṣe máa bá mi sí Instagram ṣọ̀ràn yàn ni. Really?
Instagram bàbá ìṣe ṣe ní wà lórí Instagram. What are you saying? Good. Àti báyìí ṣe K-Wealth ní handle ẹ̀.
Ok, ìgbà tó ṣe ń sìn, kí ni mo fẹ́ máa fi ṣe? Ṣọ̀ràn yàn ni kí n wà lórí IG ni? Ẹ̀yin tẹ̀ wá ń bẹ́ẹ̀, ojoojúmọ́ lẹ̀ ń kó ra yín ní àyà sókè. Òní ẹnìkan kú, ọ̀la ẹnìkan fẹ́yàwó ẹnìkan, ọ̀túnla ẹnìkan já sí gọ́tà. Man, mo ò ní ìdẹ̀.
K-Wealth ṣe pé wọ́n ti ń pè ẹ́ K-Wealth, orúkọ yẹn gan ti wọlé. Ó jẹ́ kí n sọ fún ẹ, social media tó ń sọ yìí, ó ní disadvantage, ó dẹ̀ tún ní àwọn advantage rẹpẹtẹ. So what are you saying now? Ó kí ni ìtọ́ ó máa enjoy ẹ̀.
Ok, mo ti wá, kò sí wàhálà.
Wo nǹkan tí mo ṣí síbẹ̀, kó wo, check ẹ̀.
Bọ̀bọ́ yìí ṣó fẹ́ force mi ni.
Wo tún ní picture gan. Mo wo orí fóònù ẹ, gbogbo picture ẹ kò sí ìtò tiẹ̀ ṣe dáadáa táwọn èèyàn tẹ̀lé fọ́ fún. Ìtò wà lórí WhatsApp ẹ tó fi sílẹ̀ tèmi àtẹjọ wà tájọ dúró gọ̀ọ̀rọ̀ yẹn.
Ó ṣáà ti fi yẹn sí.
Òun náà ni mo bá ẹ fi sí.
So kí ni màá máa ṣe ń bẹ̀ sí tó ṣe ṣe?
Recent time láwa yìí, ayé social media láwa. Ah, ó lè wà lẹ́yìn o. Ah, àbí ọ̀gá ìgbà wo nǹkan tí mo ṣe síbẹ̀.
But why you dey do like this? Ṣó fẹ́ force mi ni?
No, check what I do now. Check now.
I don't understand.
Enough of all these shenanigans, okay? What is all this?
Happy birthday to you, my darling angel.
Thank you. Thank you. Hold on there. Àti 12 ni mo ti jí, and you know about this. Àti 12 ni mo ti jí tí mo ti receive different calls from different people. Ó wá dìgbà tí mo fẹ́ rọrùn sùn. Ó wá gbé ariwo burúkú yóò gbé wá sínú ilé mi. Are you a child? Ṣọmọdé ni ẹ́ ni? How would you think this kind of package is for grown-ups like me? How do you think that makes sense? How? And to begin with, what is this with you? Is this a flower? Ṣé o ń bọ̀ wá decorate Christmas tree ni? I don't understand. Oh my God. I'm done here, man. Leave my house now!
Uncle, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kéde má wò kó kí n ṣe bó ṣe máa ń wà nìyẹn o. Ó ti rẹ̀ ẹ́ lóòótọ́ lóòótọ́, ti ń receive calls látòrò. So tóorun bá dẹ̀ ti ń kùn, ó máa ń wà a little. Ẹ jọ̀ọ́, ẹ wò, mo promise yín, bẹ́ẹ̀ ṣe lọ yìí, ẹ fún ní time díẹ̀, òun fúnra rẹ̀ ló máa pè yín tínú ẹ̀ bá ti wálé, ó máa apologize because òun náà máa mọ̀ pé nǹkan tó ń ṣe fún yín yẹn ò dáa. Ó máa apologize, ó máa bá yín, ó máa ní kẹ́ ní date and everything. So ẹ relax, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. I'm so sorry on her behalf, please.
Kò sí wàhálà. Àmọ́ mo gbé gift wá àti drinks fún bọ́. Màá máa gbé lọ, kò sí wàhálà.
No, ẹ má kó lọ. Ah, síbẹ̀ ti forí ẹ̀ pé ìyẹn kólẹ̀ fún tó bá ti jí báyìí, tó bá ti jí, á kàn bá a máa sọ fún pé gbogbo ẹ̀yin lẹ kó wá.
A máa ríra later. A máa ríra later.
Tẹ̀mí, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí.
Ẹ̀rí rọra ṣe. Ẹ̀rí rọra ṣàkó. Ẹ̀rí rẹwà lọ́mọge.
Okay. All right, all right.
Ẹ̀rí mọ́ lóló. Ọmọlẹ́rí o.
I'm busy. Oh, I'm busy.
She's a bit busy now. Is it that important?
I enjoyed your food. I ordered for more. More is coming.
Okay, hold on.
Ẹ̀rí tí gbogbo ọkùnrin bá lódò tí wọ́n ń yọwọ́ ṣẹ́. Wọ́n ní bí kò tiẹ̀ jáyà ní kò tilẹ̀ já lè ẹ́.
Yeah. I am so sorry to disturb you.
That's fine.
I am Shola Ayinde.
Olúwatómisìn Kalẹ̀jayé.
Oluwatomisin Kalejaye, nice to meet you. You have a beautiful name.
Thank you.
Ah, má bínú, jọ̀ọ́. There's this lady tí ẹ jọ jókòó síbẹ̀ yẹn. Wish it to you. Ó wọ black. She has a long hair. One pretty fine fair lady. Wish it to you.
Oh, okay. Ọ̀gá mi nìyẹn.
Wow.
I'm a personal assistant.
Ọ̀gá ẹ̀. Ah, sorry. We are both matured. So mi ò really need láti máa beat around the bush. Eh? I like her. She's beautiful and I would like to know her. Or is she married?
Oh, no, no, no. She's single.
Good. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, àbàtà ti wù níbẹ̀, kájọ tún ìdí ẹ̀ ṣe lóko. I like her and inú mi dẹ̀ máa dùn tó bá lè help me láti get close to her. Eh?
Ẹ o, èmi ò ní lè ṣe nǹkan kan sí yẹn o. Bóyá ẹ máa lọ bá sọ̀rọ̀ fún ara yín.
Ah, no, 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 no. Má jẹ́ ká ṣe.
Ọ̀gá mi ni, bó ṣe wà yẹn, she's a very strict lady.
Really?
As a matter of fact, she wants her man 100% perfect. Irú nǹkan báyìí dẹ̀ ti dà wá pọ̀ rí, tàtijọ́ réyàn kan tí mo fẹnu ṣe and everything. Unfortunately, kò work out. Ọrùn mi lọ padà dá gbogbo ẹ̀ sí. So I don't think I want to interfere in this.
I understand, I understand. But trust me, mi ò lè jilt ẹ. She's my type of woman and I really like her. Just please help me out.
Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí?
Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé o lè help me pẹ̀lú nọ́mbà ẹ̀? And just, yeah, her number.
Lẹ́ẹ̀kan yẹn ńgbà tí ẹ bá mi sọ̀rọ̀, mo sọ fún yín pé ọ̀gá mi ni.
Of course, you said it.
I'm a PA.
You said
It's unethical, it's unprofessional fún mi láti fún yàn ní nọ́mbà ọ̀gá mi without her consent. That would not be nice. I can't do that.
Kí la lè ṣe o, kí la lè ṣe o. So just do something, figure out something. What can we do? Please. Ah.
Okay, let's do this way.
Okay.
Èmi máa fún yín ní nọ́mbà títọ́dọ̀ mi.
Good, good. Thank you. Thank you.
So you call me.
Okay.
Tẹ́ bá ti pè mí, mi àti yín máa plan, so a máa mọ irú àwọn nǹkan tá a lè ṣe.
Good, good, good. That will be better. That will be fine, please. And then, má gbàgbé, bá mi fi account number síbẹ̀.
Account number.
Yeah, account number. Wọ́n máa wọ́n tí ẹ, you don't have a problem. Just give it to me. Eh? I'll pick it up from there.
My number.
Okay.
Sorry, hold on. Okay, account details then.
Okay. Oshe, Oshe. All right, thank you. I have it.
Okay, all right.
And then, sorry, Tomisin, one more thing.
Yes.
Ẹ má sanwó níbẹ̀ yẹn o. Mo ti sọ fún bar attendant yẹn pé kó wá dẹ̀ mọ́ bill mi, so you don't have a problem.
For real?
Yeah, trust me.
Thank you so much.
You're welcome.
We really appreciate you.
All right, I'll call you.
No problem. Ẹ ṣé sir.
Oshe.
The same person again. Tomisin. Tomisin. Hey.
Ẹ rí. Ẹ rí.
Unbelievable.
What is it?
Tomisin.
Huh?
Ó ti di ẹlẹ́ẹ̀kẹrin tí same name yìí, ó máa send ₦500,000 sí mi.
Wow.
I don't understand.
Ó tún ti send owó mi.
I'm telling you. Ó dẹ̀ mọ̀ nǹkan tó funny ni pé, ṣé o rántí the last time tí a jáde? Ẹni tí bar attendant ní kó clear bill wa.
Okay.
Orúkọ onítọ̀ náà ló ń gbé wá kó send owó sí mi.
Yeah.
Like, I don't get it. It's very surprising. Oh my God, who's this person? Shola Ayinde.
That's my name.
Oh, nice. So you mean you've been the one sending me money for some days now, right?
Yeah, do you have a problem with that?
No, I don't. It's just nice to meet you. And thank you so much. I really appreciate.
No. It's nothing. Like, ẹni tó bá mọ ìrora là ń tà fún.
Ẹ ṣé gan ni. Yes, so àwọn Yorùbá ní pé tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Yeah, sure.
So what's up? Why are you doing the kind gestures?
Let me see. I'll say you, or better still, let me see yourself.
Okay, fair enough. Fair enough. Thank you. So what do you want from me?
Babe, I think I'm in love with this beautiful damsel.
Mm. Wow, okay. Yeah, that's good. I mean, that's good to hear.
Erioluwa. Sitting right before you is just like a dream come true for me.
Oh.
Trust me.
Oh.
I'm madly in love with you. Believe me. But I would like to ask you some questions, like, if you wouldn't mind.
Sure, go ahead.
Erioluwa, o máa ti hustle gan.
Yeah.
Like, o máa ti hustle gan.
I don't understand. What do you mean by that?
Like, he's very hardworking.
Babe, you know what? Stop pretending, babe. See, trust me. It's all in the past. And I promise you, kò lè affect feelings or anything tí mo bá ní fún ẹ. I mean, iṣẹ́ wo ló ń ṣe or irú kí ló ń ṣe tó kó àdúrà nǹkan báyìí jọ? I was outside, look at your cars. Ó tún ní PA. Man, you're rich.
Very sorry, excuse me. I don't understand. Ṣé yín pé ṣá? Like, ṣé tóbìnrin ò bá tí ṣe runs kò lè wà successful ni? Or what are you driving at?
No. I just want to know. I'm sorry, like, I want you to understand me.
Understand what?
Me, nebe. Okay. Let me say it this way.
I actually respect you and that's why you're still seated. Yeah, I really do respect you.
Okay, forgive me. I'm sorry, pardon me. But what's your body count? Like, ọkùnrin mélòó ló ti, you know?
I just want to know. It's nothing. We're getting to know each other.
Are you crazy?
But uncle, I mean, uncle, ọ̀rọ̀ tẹ́sán yẹn kò dáa.
Like,
Ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ meet ni, and talking like that to a woman is very rude.
Yeah, I'm sorry. I'm sorry.
And irú question wo lẹ́ ń béèrè lọ́wọ́ ẹ, ó máa bínú.
I was just trying to get to know you.
don't tell me that. Don't give me that.
I'm sorry.
How can you tell me you're getting to know me by asking me stupid, ridiculous questions?
Okay.
What is my body count? How dare you?
Má bínú.
Ọ̀rọ̀ yẹn pọ̀ náà.
Mo kàn fẹ́ mọ iye ọkùnrin tó ti bá.
No, enough, enough, enough of this disrespect.
Babe!
Enough!
Oh, I'm sorry.
Calm down.
Tomison, no, I'm done. I'm actually done. You disrespected me at first.
I'm sorry.
I corrected you.
I'm sorry.
You disrespected me again. My PA did correct you. And you now had the effrontery to continue. You must be crazy. No, don't irritate me.
No, babe, I'm sorry. No, it's not what you think.
Don't irritate me the more this afternoon. March this nuisance. March him out of this house now. This instant, okay? You're crazy.
Eriolu, I just want to know you. Like, okay, sorry, Talon, babe.
Idiot.
Ah ah!
But Tani last boyfriend.
Ah ah! Ah ah! Ah ah!
I just want to know.
Ẹgbẹ́nu sọ̀rọ̀ ẹ̀gbọ́n rárá ni. Kí ló ṣe yín tẹ bàjẹ́ wọn ò fi nǹkan jó yín lẹ́nu ni? Èdè ìdí bíbá ẹ̀ ń sọ̀rọ̀ sọ mi, mo ti sọ fún yín pé mo kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ sóbìnrin. Tẹ bàtẹ ẹgbẹ́nu sọ o!
Mo kàn fẹ́ mọ̀ ní, mo fẹ́ mọ̀ boyfriend.
Ẹ yẹ máa lọ. Out.
Ah, just like that?
Ẹ kó sí bọ́tà.
Ah, má ṣe yẹn náà.
Mo ní kẹ́ bọ́tà.
Ah, no. Okay, jẹ́ kí n mú fún mi lẹ́.
Kò ní dáa fẹ́yìn àti fún mi.
Ah, má ṣe.
Ẹ bọ́tà ẹ ẹ pọ̀ mọ́lẹ̀.
Ah.
Kò ní dáa.
Jùmọ̀kẹ́, mi ò gbọ́dọ̀ purọ́ tọ̀ ẹ́. Gbogbo bí gbogbo nǹkan ṣe ń lọ yẹn, èmi ò like ẹ̀ rárá. At least mo ti mú yín bí ọmọ mi, àti wọ́n àti Tóyọ̀sí. You people are my children. And as much as possible, I pray for you, for everything to be okay for you.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ló tí gbogbo ẹdẹ ṣe wá ní báyìí? Mo ní pé ẹ nífẹ̀ẹ́ mi o, ẹ nífẹ̀ẹ́ mi rárá. You don't take me as your mother the way I have taken you as my children. Ó dá now.
Ah, mummy, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ẹ̀rí kò jẹ́ ọmọ kan tó stubborn ni.
Ah ah, because I don't understand. Mo rò pé ìwọ o ti wà nílé ọkọ, you are happily married. Tóyọ̀sí is happily married. Kí ló wá ṣẹlẹ̀ sóhun? And òyìnbó ní, "Show me your friend and I'll tell you who you are." At least you people should be able to impact into one another. Ah, kí n tó ẹni bá rìn ká má tọ́ ní bá sọ̀rọ̀.
Yeah, that's true.
Ẹ tó nǹkan tó kàn ń yà mí lẹ́nu wò pé ah, kí ló tẹ̀ ń ṣe báyìí? What is wrong? Don't you talk to her?
A máa ń bá sọ̀rọ̀, ṣé kí n má parọ́ fún yín? Kò kí ń ṣe pé ọkùnrin ò kí ń toast ẹ̀rí o. Ó kàn jẹ́ obìnrin kan tó wà choosy ni. Tó bá rí gíga, àánú ti ga jù. Tó bá rí kúkúrú, á ló ti kúrú jù. Tó bá rọ́rọ̀ bọ̀, àánú ṣe wá tóbi báyìí. Tó bá rí lẹ́pa, àánú ti tínrín jù. Ó kàn jẹ́ obìnrin kan tó jẹ́ pé ó ní ìríra ni. Ó tiẹ̀ ti sú mi. Ẹ wò bí ìgbà kan sẹ́yìn, bíi 2 months ago, èmi àti Tóyọ̀sí a kì í bá a sọ̀rọ̀. A ṣẹ̀ṣẹ̀ parí ìjà lẹ́nu bí ọjọ́ 3 yìí ni. Lórí ọ̀rọ̀ yìí náà ni, orí òótọ́ ọ̀rọ̀ tí ò fẹ́ gbọ́ yìí ni.
Ah, jọ kí ló wá, kí ni nǹkan tí kí n wá ṣe sí gbogbo ọ̀rọ̀ yìí báyìí? Ẹ kí ló fẹ́ pé kí n ṣe sí? Kó tó ti sún èmi o.
Ẹ wo, àdúrà ni o. Because bẹ́ẹ̀ mi ṣe ń wo gbogbo ọ̀rọ̀ yìí, kò natural mọ́.
Àbí?
Kò natural mọ́. I really need láti pray. No, ẹ tiẹ̀ really need láti pray. Ẹ̀yin lẹ̀ ní dákẹ́ àdúrà.
Alátiṣe mi láti mà ti ṣe ara ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ọkọ mi,
Ṣé mà, you're welcome ma.
ṣé gan ni mo appreciate ẹ. Ṣé bá mi kí baálé ẹ o, àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni wọ́n á gbọ́. Thank you so much ma.
Òwe kò ní tí ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi mọ orin tí èèyàn ń lù sí gbẹ̀du yìí báyìí.
Ẹ ní bínú sí náà ni.
Ìwọ ọmọbìnrin yìí, ìwọ lẹ́dí yìí, ó lágídí gan o, ó ṣàlàyé, ó ti rí, ó ní àkómọ bá mi show stunt. Kí mo sọ fún ẹ? No, kí mo sọ fún ẹ lónìí? Mo sọ fún ẹ pé o gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù tí mo sọ pé o gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù, òun náà kọ́ ló tún wà yìí. Òun náà kọ́ ló tún wà yìí. Ó rè o, mo sọ fún ẹ pé pẹ́pẹ́ yẹn máa pọ̀ mọ́ tó bá ṣí ṣọ́ọ̀bù. Mo sọ bí àbí mi sọ bẹ́ẹ̀, kó má dá mi lóhùn.
Bíbí ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ wetin come happen?
Kò kí n ṣe pé mo fẹ́ wá sí ṣọ́ọ̀bù. Àmọ́ sórí aṣọ yìí, client fẹ́ wá gbà. Tí kò bá dẹ̀ wá gbà lé ní, kò sí bí mo ṣe máa gba balance torí ẹ̀ mo fi sáré wá kí nǹkan gbé fún mo ń padà bọ̀.
Wow, kò ní dáa fún ẹ, kò ní dáa fáṣọ, kò ní dáa fún client. Ó rè o, ò bó ṣe máa ń rí rè o. Ẹ máa pèèyàn ní wẹ́rẹ̀, ẹ tún máa sọ pé ó rọjú, ẹ máa sọ pé ó rọjú, mo ti rọjú àbí? Mo ṣe bí wẹ́rẹ̀.
Rárá, ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ.
Jẹ́ ń gbọ́rọ̀, ògùn ẹ̀ pa àwọn tó ní ẹ ṣá.
Ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ pẹ̀lú gbogbo bó ṣe máa ń dán mi gbogbo ìgbà yìí.
Mo ní kọjá gbọ́rọ̀, ó já wèrè yín.
Jamal! Kí ni mo gbọ́ tẹ̀sán sí?
Ẹ̀rí àfà fún kínní ah.
No way.
Má sọ fún mi wípé ọkọ ẹ ló ṣe gbogbo eléyìí sójú ẹ.
Stop jọ, ọkọ mi ṣe máa nà mí. Kò sí nǹkan kan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi gangan ni mo ṣẹ̀ ẹ́, so mistakenly fóònù gan ló fi gbá ojú.
Adúrú àpá yìí lójú ẹ. Tómisìn, are you seeing this?
Àní ó kàn fi fóònù mistakenly ni, kò mọ̀ mọ́, ó kàn fi gbá ojú mi ni, kò ń ṣe pé àbí baby.
Ọ̀sán. Ó kàn máa ń lágídí lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni, bọ́ kò tiẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀.
Kò sí.
Fóònù yẹn ó kàn ọ̀sán.
No, why now? Máì tí
No, ẹ̀rí
Thank you, má padà wá later.
dúró, ṣé kí wọ́n fà ní anything?
ẹ wá.
Kọ́kọ́kọ́kọ́ kó ṣì dànù, kó fọ́kìn.
Ìwọ náà kò sí dànù, ìwọ náà kò sí dànù, kó fọ́kín dànù, kó fọ́kín dànù. Ẹ ó bó ṣe disgrace mi ṣojú àwọn ọ̀rẹ́ mi. Let me tell everybody rò pé marriage mi perfect. Ẹ ò ti jẹ́ ọmọ kó ná mi sí.
Ìwọ náà ewúrẹ́ ni ẹ, ewúrẹ́ ni ẹ, ewúrẹ́ náà máa ń nà lójoojúmọ́.
Àgùntàn ni wọ́n náà, àgùntàn ni wọ́n náà, àgùntàn ni wọ́n náà, àgùntàn ni wọ́n náà.
Ọ̀dẹ̀ wo bóyá rí,
Aláìdá, pa mí, pa mí, pa mí, pa mí, pa mí.
má dá etí ẹ, wàá kú o, wàá kú o, má pa ẹ.
As for me, everybody ló ní one or two challenges tí wọ́n face nínú marriage wọn. Even life generally. Everybody has one or two things they are facing. But àdúrà tá máa gbà ní k'Ọlọ́run máa jẹ́ ká mọ bá ṣe máa máa cope.
Mi ò bẹ́ẹ̀ argue bẹ́ẹ̀. Nǹkan tí mò ń sọ ni pé Jumoke do act as if she has the perfect marriage in the world. At least ìwọ ṣì máa ń show flaws ẹ. Ó máa ń sọ bọ́kọ ẹ ṣe máa ń yán àlè, bó ṣe máa ń ṣe ṣìnà and all of that. And we always talk to you and pray about it. But Jumoke's own is different. And come to think about it, tó bá jẹ́ gbogbo rádaràda tẹ́ ẹ̀ ń go through inú marriage lélẹ̀, kí wá ló dé tẹ́ fi ń pressure mi kí n lọ marry? Yes, now, because you guys are so funny.
So are you telling me you're not going to get married because of what is happening in our lives?
Says who? Who says I'm not going to get married? Of course I will. I'm going to get married. But when it's time for me to get married, I am going to take the biggest of the biggest fish.
Okay.
Because my guy, my husband, is going to be tall, handsome, cute, thoughtful, God-fearing.
Okay.
This, oh my God, it's just going to be the total package. Trust your girl.
Eri, Eri, you can never get it all.
Hmm? Says who?
Oh, my dear, you can never get it all.
Okay then.
Oh, this is marriage.
We shall see.
You can't be perfect.
Let's wait and see.
I mean, hey, you can never get it all.
Oh, ẹ má worry.
Oh, you just need to understand it.
Ẹ ṣáà má worry. Ṣebí mi ni.
Igi wo la mọ́ tó sóúnjẹ jìnnà? Ẹ̀rí rọra, ẹ̀rí rọra o. Ẹ̀rí rọra ṣe. Ẹ̀rí rọra ṣakọ o.
Ọmọ olóore wà báyìí.
Ẹ̀rí mọ́ lọ́lọ́. Ẹ̀rí rọra ṣe.
She's so beautiful.
Ẹ̀rí rọra ṣe. Ẹ̀rí
Èèyàn dẹ̀ lè message ẹ̀ ń sìn, come on down.
ẹ̀rí rẹwà lọ́mọge.
Hello, beautiful girl, how are you?
Ẹ̀rí mọ́ lóló. Ọmọlẹ́rí o. Ọ̀rọ̀ rẹ o, násà nígboro. Ọ̀rọ̀ ẹ̀rí arẹwà ń wí.
Really? Yeah. Afternoon, how are you doing?
Ẹ̀rí tí gbogbo ọkùnrin bá lódò tí wọ́n ń yọwọ́ ṣẹ́.
Sure, I'm talking to the tall, cute guy.
Wọ́n ní bí kò tiẹ̀ jáyà ẹni, kò tilẹ̀ já lè ẹni.
Don't be tall guy, lele my life. Yes, I'm the tall guy.
Ẹ̀rí rẹ̀ wà, ó mọ́ lóló. Gbogbo ọkùnrin ló fi ń ṣakọ. Ṣùgbọ́n gbogbo ọkùnrin ló fẹ́ fẹ́. Ẹ̀rí kí ló rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́? Yé ọ̀rọ̀ rẹ̀ náà sọ nígboro bèbí.
Wait.
Ṣùgbọ́n ẹ̀rí náà wọ́n gírí. Ẹ̀rí don't wanna settle for less. Ready-made ọkùnrin lẹ̀rí ń fẹ́.
I told him no, and this guy respects my decision.
Ẹ ò rọ́mọ tán fowó tọ́lẹ̀ rí.
Seriously.
Ah, Ẹ̀rí? Ah, hi.
Hey. Hey.
Kí ló ṣẹlẹ̀? Mo rí i pé o kàn ń dá sọ̀rọ̀ ni. What's the problem?
Ayọ̀ ni o.
Okay.
So the thing is, there's this guy I just met online, and we've been talking, and he appears cute.
Okay.
Yeah, I mean, I like him.
Wow. Then book an appointment with him.
No way. That's too forward. Go ask me out now. Moreover, ó béèrè number me, and I told him no, and he respects my decision.
Well, if you like him, play along then.
Yeah, sure. He's an interesting guy.
Oh, really?
Yes, he is.
Okay.
So báwo níbi tó lọ?
Ó wà okay. Match gan ló yẹ kí n tètè máa bọ̀.
Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ bọ̀? Ó dé ní tiẹ̀ nìyẹn.
Ìwọ ló like bọ́ọ̀lù náà, ṣé mi níṣẹ́ méjì tí mò ń ṣe ni? Ìwọ bọ́ọ̀ kí n wà okay.
Mo mú big fish kan lórí IG lónìí. I swear.
Ìwọ.
Yes now. Èwo ni ìwọ
Báwo ló ṣe bá a sọ?
tí ó ti rò wípé ní ah.
Ìwọ tó yẹ kó a mọ̀ pé òun lè bá obìnrin sọ̀rọ̀.
But wọ́n lè nà mí náà ti bá ń chat, so mo kàn try best mi, ó dẹ̀ respond.
Ó respond.
Yeah, ó kàn jẹ́ pé but kàn wà ń bẹ̀ ni.
Báwo ni bot ṣe wá jẹ́?
Ó dà ń pé tall guy ni baby yẹn like.
Tall guy. Báwo ló ṣe mọ̀?
Tí mo ṣe ń bá chat, ó béèrè lọ́wọ́ mi pé ṣé mi ni tall guy yẹn.
Ìyẹn ní picture tí mo fi bá ṣe DP.
Èmi àti yes na ṣe mọ̀ pé picture tó wà ní profile mi nìyẹn.
Wàá dẹ̀ sọ pé no, I'm not the tall guy o, I'm the short guy tó wà lẹ́gbẹ̀ẹ́ tall guy.
Mo ò ní lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún un. Ẹni tó yẹ pé immediately tó ti ń bá mi sọ̀rọ̀ ló ti ń hype tall guy yẹn, bla bla bla. So mo ò ní choice, mo kàn sọ pé yes, I'm the tall guy. So
So o ti impersonate mi nìyẹn sìn.
kí ló ń pa ọ̀nà lẹ́yìn inú tiẹ̀ náà dùn pé o tall.
God, this ilé ìfọ́ni o.
I swear.
Well, since tí o ti impersonate mi sìn, tó ti ń lo èmi lọ àti wọ, ẹ máa lọ bẹ́ẹ̀ náà, máa play along.
Yes, that's it. But kí ló máa end ẹ̀?
No, nothing, nothing. Tó ṣe ń play along tó sọ pé wọ́n ní tall guy, tó bá ti tó time tí ẹ kẹ́ ríra. Ẹ wá dẹ̀ lọ rí, wá dẹ̀ jẹ́ kó mọ̀ pé you are the short guy, which shows the problem bẹ́ẹ̀.
Màá wá padà jẹ́ pé I'm the short guy.
Kò sí wàhálà nìyẹn.
Okay, so lọ́rọ̀ kan sí ìwọ ń gbénú mi, èmi ń gbénú ẹ̀.
Àbí náà, a ti gbénú ara wa nìyẹn.
So bá mi send àwọn pictures ẹ̀. So in case tó bá ti ń béèrè pictures ẹ̀ lọ́wọ́ mi, màá lè máa send ẹ̀ sí.
Ìwọ jẹ́ kí wo tó bá jẹ́ album ló fẹ́, máa dà sí fún ẹ, máa wọlé.
Ẹ dá sí mi sìn tó ló lè need it anytime from now.
Ó jẹ́ máa tẹ̀ send ẹ̀ sí ẹ̀ ń sìn. Tọ́ airdrop ẹ jẹ́ airdrop gbogbo ẹ̀ sí ẹ.
Ẹ̀rí Olúwa.
Yep.
So ìwọ yìí ò lè fall in love.
I told you guys, mo sọ fún yín now. I told you I will definitely see my Mr. Perfect, which I did. I did. Such a tall dude, tall, dark skin, God-fearing, decent, polite. Oh no, it's just everything the lady wants. Everything.
Ń gbọ́ tó mi sìn.
Ẹ wo, kò funny rárá o. Such a nice guy, really. Ẹ wo, ó lè pè ní 70 times a day. Midnight ńkọ́, òru. Early morning messages bó ṣe máa máa pera wọn ránṣẹ́ ni. I mean, in fact, bọ̀bọ́ yẹn nice.
I'm so happy for you.
Thank you.
At least, I can't wait for you to join the married gang. I mean, it's really, really sweet. Yes, so marriage is sweet.
Ibo ni marriage lọ́hùn lọ́hùn? Kí ni? Kí la pé kí la jù?
Kí ló dé tí ẹ̀yin méjèèjì, kí ló tẹ̀ ń deceive ẹ̀ ẹ̀dẹ̀ ń tàn? Èèyàn sọ̀rọ̀ ń sìn, ó ní ẹ àwọn ń call, àwọn ṣe kínní, ṣó ti rí rí? No. Ṣó mọ ibi tó ń gbé? No. Ó lé picture, ó dẹ̀ wà okay, inú ẹ̀ dẹ̀ ń dùn, right?
I mean, I've not seen him before, but he sends me pictures, mo ti rí pictures. He sends me pictures and videos. I've seen all of that, and it looks good. It's just my type. And that's the more reason why I'm interested in him. It's not like those testy guys. Tó ti máa sáré máa béèrè video call, tó ti máa béèrè nudes, sex chat and all of that.
Oh.
No, he has never for once asked me for a video call.
Are you serious?
That means his intentions are genuine. They are pure.
Oh. Oh. And ó dẹ̀ rò ń pé tó bá jẹ́ pé bóyá ẹni tó ń bá sọ̀rọ̀ bóyá rọ ni àbójú ẹ̀ ti fọ́.
Àbábùké, ẹni tí mo ti rí picture àti video, kí ló ń sọ? Ah.
Mo kàn feel pé bọ̀bọ́ yẹn kàn ṣe social media person.
Yeah, exactly.
Like she said.
It's fine, it's fine, it's fine.
Ndéni. Ah! Òun náà ló ń pè mí. Speak up the devil. Guys, I'm coming. I'll be back. I'll be back. Thomason, ń bọ̀.
Ọmọlẹ́rí o.
How are you?
Náà sọ nígboro.
Hi, darling. I'm good. How about you?
I'm alright. So, kí ló ṣẹlẹ̀ tó fi ń béèrè àwọn questions tó ń béèrè lọ́mì yẹn lọ́sàn-án?
Ẹ̀rí tí gbogbo ọkùnrin
I don't understand. What do you mean? Ṣé mi ò lè mọ address tí boyfriend mi ń gbé ni?
ìyọwọ́ ṣẹ.
Yeah, not bad. Kò sí nǹkan tó bad níbẹ̀.
Kó tilẹ̀ já
In fact, questions mi gan ṣì pọ̀ tí mo ṣì fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
ẹ̀rí rẹ̀
Okay, you're free to ask me any question.
What's your shoe size?
43.
Oh, nice. Cool. Kolade, this last question I want to ask you, I need you to be very, very honest with me, okay?
Trust me.
Do you smoke or have you ever smoked?
Smoke? Ọlọ́mọdé. Anything smoke is a no for me.
Oh, great. Great. Yeah,
Trust me.
I'm cool. I love you so much, Kolade.
Erioluwa, I love you more than you do. I'm for real. All right, bye. Take care. Finally, I found a love.
Ẹ̀rí, nǹkan kan dẹ̀ sọ sí mi lọ́kàn lẹ́ẹ̀kan gbà tá a wà ní restaurant o.
Okay, what may that be?
Nípa birthday Kọ́ládé tó sọ fún mi ni. Ó sọ pé o ò mọ nǹkan tó lè ṣe fún un.
Yeah.
Why don't you give him the biggest surprise ever?
Okay, what could that be?
Pay him a surprise visit. Mm-hmm. Go to his house, unaware at least. Ó ṣáà ní address ẹ̀ lọ́wọ́. Ó dẹ̀ ní sọ fún and you see his reaction. I'm sure the guy will be very happy.
Are you sure?
Yes, now. Oh, so you think sleeping and waking up to see an angel in your house will not make you happy? Who are you? What?
Will I not be too forward?
No, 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 no. He's going to be very happy to see you.
Yeah.
Yes.
Ah, ó dẹ̀ rí yẹn sọ o. Ṣé wọ́n ti bàtà tí mo fi wọ́n yẹn?
Yes.
Bàtà tí mo fi wọ́n yẹn.
Eh, now.
Màá dẹ̀ ra yẹn dání fún
Eh, welcome with Danny as a gift.
Yeah. Oh my God.
Well, I can't say more anticipate is I don't know.
Reaction.
His reaction will be bad.
Oh my God. Mo dẹ̀ tún wá rò náà, ká tún wá tún rò ó. Ṣé òun pé kò ní wà tó wọn? Ọkọ̀ wá mi náà ni.
Ìgbé kí ni?
Maybe he might not like you or something.
You say seeing you just like that, lọ́fẹ̀ẹ́ lófò, gbàgbé.
Hmm.
Yeah?
Okay, we have it.
Yeah!
Oh, wait. Oh my God.
I can't wait to see my baby gorgeously good there.
Oh my God. Oh no.
And the guy is like, ah, what?
Oh. I swear, I cannot wait. I cannot wait.
I can't wait to that.
I can't wait to see him. That's great.
It's gonna be, oh, ọmọ.
We are the perfect combo.
Ṣé no be a doesn't matter.
I love it. You are always be by my side. Always, always.
Oh, I can't wait, right?
Ah, but we'll be going together.
Eri, no now. See, you need your privacy. The guy will be so happy to see you alone. At least for now.
Oh yeah, you've got a point. I'm so excited. I can't wait. Hey.
Chick, when my babe just get there, if the guy be like, what is this angel?
You know, we'll be so surprised, like, wait, oh no, oh no.
He hasn't seen something so beautiful in his life.
I'm sure, I'm sure.
Ẹ̀rí mọ́ lóló, ọmọlẹ́rí o. Ọ̀rọ̀ rẹ̀ o náà sọ nígboro. Ọ̀rọ̀ ẹ̀rí arẹwà náà ń wí. Ẹ̀rí tí gbogbo ọkùnrin bá rí lódò.
Hi. Oh my God. Hello.
How are you?
I'm fine.
God, I finally get to see you in person.
Yes.
Happy birthday.
Yeah.
Yeah.
Thank you. Thank you so, so much. Thank you. Yeah.
Yeah. Yeah.
You know that you, yeah, you look exactly like your pictures.
Yeah, you too.
Yeah.
Are you happy to see me?
No, I am fine. I'm happy to see you. It's a surprise, so I wasn't expecting it. So don't mind.
Hello.
Meet my friend, Martins. Martins.
Hi, Martin.
Meet Eri. Eri.
Hello.
Hi. Yeah, it was both of you I saw on Instagram. Yes, picture image ló wà lórí DP Instagram mi.
Exactly. Yes, exactly.
Can remember.
Exactly.
So,
Yeah.
Yeah.
so sorry, what do you care for? Like,
Yeah. What do you care for?
No, I'm fine. I mean, I'm fine.
Come, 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 come on, come on, come on, come on.
I'm fine, thank you.
What's that? She ojú ń tì ẹ́.
No, no. So yeah, once again, happy birthday.
Thank you so much.
And here is my little gift to you.
Wow, this is beautiful.
Yeah. Have you even seen it? I hope you like it.
Wow. Wow.
nice one. Thank you.
Yeah.
Thank you so much. Like, this is really nice.
Why does it not fit? Is it not your size? I thought you said you were 43.
Yes, yes. I said that, 43 tí mo máa ń wọ̀ is the big 43, the biggest 43.
The biggest.
Oh,
Big 45 ló ṣe máa ń rí.
you could have just said so. If you were 45, just told me you were 45. You didn't need to lie.
No, not I didn't lie.
Mm.
43 mi wà tó máa size mi. Yeah, so you know what,
Okay, I see. But yeah, it's just so sad, but it's fine.
jẹ́ ká gbé ọ̀rọ̀ bàtà tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Yeah.
So, I wasn't expecting you. Tí anybody bá sọ fún mi pé màá rí ẹ lénìí, màá jiyàn ẹ. So good to see you.
Yeah. Yeah.
Yeah.
Yeah, I was there yesterday when you called.
Yes.
Oh, the sọ fún wa pé ó ń bọ̀ lónìí.
Yeah. Àjọ máa ń wà ní say it was there when you called me.
Yeah. But I mean, if I had called you, then there won't be any surprise.
True that.
Yeah. Kò ní jẹ́ surprise more now.
Kò ní jẹ́ surprise mọ́.
Yes.
Yeah.
I love surprises.
Oh yeah, I'm glad you love them. I'm glad you love them.
Yeah, thank you.
Oh, yeah. So you know what you're going to do now? The both of you, you're going to go upstairs or you go to your rooms, you go get changed and go out.
Okay.
Yeah, based on me.
Wow.
Yeah.
Interesting.
Yeah.
Wow.
That's very cool.
So you're going to take us out.
Of course, yes.
Wow.
Yeah.
Yeah, thank you.
Yeah, it's fine.
Yeah. Yeah.
But a quick one. In the meantime, mo kàn ń wò ní pé can we just have like 5 minutes private time? Can we just, meeting for the first time. We should have what we want to talk about and
Today is my birthday, so I feel that we all should go out, like you said, spend time together, have different conversations, because if you take 5 minutes up there, it might take 5 hours and we won't know.
oh yeah, yeah.
So, let's, yeah.
Orí yẹn sọ. Yeah, orí yẹn sọ.
So, kí, tá bá jáde, a sọ̀rọ̀ dáadáa, a ṣeré, a ṣe everything, then I'll take as long as we want. And so, yeah, we should go and change, so Martin,
Yeah.
Yeah, you should.
Hello? Sorry. Ẹ ṣé gan, mọ́mi. Yeah. Àmín. Àmín, àmín. All right, ma.
Yeah.
Ah, mọ́mísí ní kí n kí ẹ pé o kú ọjọ́ ìbí. Bí èmi aṣọ pọ̀tún láyé.
àmì àwọn ṣe gan mọ́ màá pẹ́ fún wa.
Àmín Ọlọ́run.
His mom is like my mom also.
Oh, amazing. All right.
So, let's go inside. Ó ní ká lọ change.
I will change.
Yeah, go get changed. Go get changed.
Yeah, let's, yeah. Ó ṣe kọ́kọ́ lọ.
No, jẹ́ ká jọ lọ wálé bá mi wọ aṣọ tí mo.
Okay, all right. No problem.
All right.
All right, I'll be back. 5 minutes, I'm done.
We'll be back.
I sure don't want water.
No, it's fine. It's fine.
Okay.
I'll just wait for you here.
All right.
Oh my God. Looks so good. Damn.
Ẹ̀rí o, ẹ̀rí o,
Yeah. Yeah.
ẹ̀rí
Ẹ change style.
Okay.
Okay.
ẹ má bàjá. Ẹ̀rí no one settle for less. Ẹ̀rí, ẹ̀rí ọmọge.
Yeah, nice.
Ẹ̀rí na fine baby.
Check out. Pictures is nice, man.
Oh my God. They're so nice.
She no one settle for less.
Look at my face. Ah, look at them.
Ah, ah.
Very nice.
Wow. Oh, no, no.
You should be a photographer.
Yeah, he is.
Oh.
Yeah, but the boy.
Yeah, happy birthday once again.
Thank you so much. Like, it's a nice place, though.
Right.
Yeah. But the boy.
Yeah. Alpha. Ooh. What?
What?
You smoke? I don't, but you said you do not smoke, so what is all of this?
Yeah, I don't smoke, you know, much pick up habits, you know. I had a lot to think of, so don't disturb me, and this is the best thing I could do.
Kí ló dé? Even though, I mean,
You know, nǹkan tó fà tí mo fi smoke yẹn.
this is such a bad habit. Why would you pick this habit of every habit? Come on. Ohun ẹ̀ máa ń gbé mi lébi.
Yeah, I'm sorry.
No, mama ṣe bẹ́ẹ̀, no. Oh my God.
Ọ̀rọ̀ máa ti pèsè jẹ́, ọ̀rọ̀ máa ti ìfẹ́ bẹ́yìn yọ. Ṣe báwọn àgbà ló sọ pé bójú bá ẹjú kò yẹ kó ń ó yẹ ó yé. Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfọ̀rọ̀ sí. Àwé kí ló dé tó ń ṣe bí ọ̀dàlẹ̀? Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfọ̀rọ̀ sí.
Hello?
Ọ̀rẹ́ kí ló dé tó ń ṣe bí ọ̀dàlẹ̀ o?
Èmi ti wà nílé. Kò sí traffic ló fà á.
Bọ̀bọ́ ìwọ náà máa fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n sọ o. Kí ló dé tó ń ṣe bí ọmọ pẹ́nu yẹn?
Alright, mo ti gbọ́, màá wá careful.
Bó bá ti rí ni ó sọ. Bó bá ti rí ni ó wí o.
Oh, sorry about that.
Kàn má bá gbé nǹkan gbẹ̀yìn rẹ̀.
Màá resend it sẹ́nsìn.
Bọ̀bọ́ má fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n sọ.
Alright.
A kì í wí síbẹ̀ ká kú bẹ́ẹ̀.
Yeah, bye.
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Yeah. Bó bá ti rí ni kó wí bọ̀bọ̀. Bó bá ti rí ni ó sọ bọ̀bọ̀.
Ah, ọ̀rẹ́, happy birthday in arrears. May your days be long.
Ó ṣé.
Ó ṣe ibi tí báwo, kí ló ṣe ẹ̀ náà ọ̀dẹ̀ ń fún mi latitude. Pẹ́ náà ni mo ń bá ìsọ̀rọ̀ lórí fóònù kan reply bákan bákan, wetin dey sup now?
Ìjọba, báwo ló fẹ́ kí n reply ẹ? Sọ fún mi náà, báwo ló fẹ́ kí n reply ẹ? Wọ́n ní kó yẹra ẹ̀ wò náà.
Bí ti báwo?
So tí mo ṣe kúrò mẹ́rin lánàá, ó padà fún ẹ̀rí ní nọ́mbà ẹ̀.
Ah,
Ṣé mo pọ́ dàlẹ̀ ní ẹ ṣá?
ó dalẹ̀ bí ti báwo, calm down now.
You're a big fool, I swear.
You're taking this too far. Why you go dey talk say I be big fool? You know, she requested for it. Mo dey fún kí ló expect?
Oh, really?
Now,
She requested for it. Ó dẹ̀ fún.
kí ló expect kí n ṣe?
Ṣé nǹkan tá a jọ sọ nìyẹn? Ṣé bá ṣe plan ẹ nìyẹn? Ok, kí ló fún ní nọ́mbà ẹ̀ fún sìn?
Mi ò ṣe jù now. Ṣé mi ò ní ṣe kí n tó lè béèrè nọ́mbà mi kí n sọ fún pé fóònù mi bàjẹ́ àbí kí ni? Mo dé mo ṣe nǹkan tó yẹ kí n ṣe now. See, jẹ́ kí n sọ fún ẹ, àwa méjèèjì a lè lọ lose out o. This babe don dey love me now.
Did he just say she's loving you already, right?
Yeah, she's in love with the tall guy.
I can see you're sick. Like you're very, very sick.
Wọ́n á máa padà gbà fọ́lọ́run ni èmi, I don tire o. Wetin dey house, all this one wey dey big shoulder up, you go still carry am come down.
Ah, ẹ̀rí Olúwa. Níbo ló dáa?
I told you I was going to call at this place to spend the weekend.
Ẹ bọ̀ ìrọ̀lẹ́ ló pé náà.
Ìrọ̀lẹ́ náà ni mò ń lọ, mo kàn ń park sílẹ̀ ni now.
You just can't wait to be with this guy.
So if you say so.
I didn't say so, I know so. Wow. Love is beautiful when you're with the right person.
You can say that again.
Obviously. See my baby blushing.
Babe, no.
What?
Nothing. Ṣé pé mo ń wo bọ́ọ̀lù lọ́wọ́ náà dán pé títí mi bá ti ń play bẹ́ẹ̀ yẹn, mo máa take it serious gan. Ọ̀nà tí mi ló ń play, wọ́n dẹ̀ ti ń nà wá.
I don't understand, but you know I'm naturally clingy. You know I'm a clingy person. Oh.
Please, fi clingy sílẹ̀. This is a serious match now. Maybe after the match you can be clingy, but wọ́n nà tí mi lọ́wọ́ now, ṣé ò rí ni? Okay, babe. Ebi ń pa mí. Ṣó lè sáré bá mi ṣe noodles?
Sure.
Yeah.
Let's go together.
To the kitchen.
Sure, let's go together.
Okay, ọmọ kan.
Mm.
Fún mi ní 5 minutes, okay? I'll join you.
Sure.
Just 5 minutes, I'll join you.
All right, I'm waiting for you.
Da, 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 da. Da, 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 da.
Oh, kí ló dé tí Kọ́ládé fi ń ṣe báyìí now? And he knows I love.
Being with your man in the kitchen?
How did you know? Did he tell you that?
Yeah. Yes, he did. He did. But má worry, me, you and be for my sister. That's why I'm here anyway.
Okay, thank you.
You're welcome.
Bọ̀bọ́ ìwọ náà máa fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n sọ o. Kí ló dé tó ń ṣe bí ọmọ pẹ́? Bó bá ti rí ni ó sọ. Bó bá ti rí ni ó wí o. Kàn má bá gbé nǹkan gbẹ̀yìn rẹ̀. Bọ̀bọ́ má fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n.
So I would like to,
A kì í
Are you okay?
one, yeah, I'm fine.
síbẹ̀ ká kú bẹ́ẹ̀.
I would like to, I would like, I want, I want, I like to, I would like to, I want.
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Bó bá ti rí kó wí bọ̀bọ̀.
Kò kí n ṣe snooker ni mo fẹ́ ká play tí mo fi pé kó bọ́ síta.
Bó bá ti rí ni ó sọ bọ̀bọ̀.
Yeah, mo ó yé mi. Mo kàn feel pé tó bá fẹ́ jẹ́ ìyá náà ni mo lè sáré fún ẹ jẹ.
Okay. So Martins,
Yes.
kí ló máa ṣẹlẹ̀?
Kí ló máa ṣẹlẹ̀ bí ti báwo?
Yeah, cause mo notice pé baby rà pé kò ní lọlé. Like we fẹ́ spend weekend pẹ̀lú wa níbí, right?
Yeah, yes, ó sọ bẹ́ẹ̀, ó náà máa lo 2-3 days níbí báyìí.
Okay, so what's gonna happen?
Azao.
Like ibo ló máa sùn now?
Bó ló máa sùn? Bó ló máa sùn?
Yes.
Bó ló máa sùn?
Yeah, kí ló dé tó ń repeat ẹ̀ now? Kí ló dé tó, why you put am for repeat? Ibo ló máa sùn, ibo ló máa sùn?
Mo Náà ń ro tó ṣe ń ro lèmi náà ṣe ń ro bọ̀ ọ̀dọ̀ mi ló máa sùn náà.
How?
How bí ti báwo?
Why? Who does that now?
Who does what? Kí ló ń sọ náà? Níbo ló expect kó sùn?
Why you talking like this? O ní láti pariwo now.
Mi ìpariwo náà, èmi àti ẹ mọ̀ pé ọ̀dọ̀ mi ló yẹ kó sùn.
Báwo ló ṣe máa sùn sọ́dọ̀ ẹ̀?
Níbo ló máa wá sùn? Ọ̀dọ̀ boyfriend ẹ ló máa sùn náà.
Acting boyfriend ẹ̀.
Wọ́n ló mọ̀ yẹn. Ṣé o fẹ́ lọ sọ fún pé acting boyfriend mi ni?
And but èmi àti ẹ, okay, see, mo ní nǹkan tá a lè ṣe, right?
Kí la lè ṣe?
So all you need to do is call her and make her understand pé kò ní lè sùn sí yàrá ẹ̀, being a gentleman, at least first time tó máa kọ́kọ́ wá sọ́dọ̀ wa lélẹ̀. Pé so kóun dá sùn dẹ́yìn, wàá dé wá sùn sí yàrá mi.
Wo sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, o ti bà gbogbo ẹ̀ jẹ́.
How?
Èmi ò ń ṣe gentleman. And again, báwo ló ṣe máa expect pé kí lọ sọ fún pé òun máa dá sùn, èmi náà máa wá sùn on my own?
Of course, nǹkan tó máa sọ fún nìyẹn náà, why tó má pariwo now.
You know, ah, wo owó ló ń jẹ́ kí n máa raise voice mi now. Jẹ́jẹ́ mi mo dúró tó sọ pé tó lọ ń lo picture mi, tó lọ impersonate mi. Mo sọ fún ẹ pé mo wà interested ni. Ṣé mo sọ fún ẹ pé òun mi ṣe ni?
Okay, fine, sin àti ṣe ni ó dẹ̀ ti ṣẹlẹ̀. Báwo ló ṣe máa sọ pé kò sùn ọ̀dọ̀ ẹ?
Ẹ níbo ló máa wá sùn?
Kò lè sùn ọ̀dọ̀ ẹ, nǹkan tẹ́mi kan mọ̀ nìyẹn. Sọ fún kó dá sùn, wá dé wá sùn sọ́dọ̀ mi náà.
Ọmọ ò lọ fà o. Kó tó suggest yẹn kò lè work. Mo fẹ́ sọ fún náà.
So, kí ló fi pé ká ṣe?
Ó máa sùn tì mí ní náà.
No, now, come on.
Má òkè tó bá jẹ́ pé tìbí ló ń worry ẹ̀. Ṣé o trust mi ni? Wo òun máa sùn tiẹ̀ báyìí, èmi á dẹ̀ sùn tọ̀dọ̀ mi. Bá ṣe máa ṣe nìyẹn.
No, tó bá jọ̀rọ̀ trust, for trust ilẹ̀ jàre, mi trust ẹ rárá. O lè sùn tí mọ́mísí mi kí n trust ẹ, man. What are you talking about? Yes, mo lè trust ẹ pẹ̀lú mọ́mísí mi kí n má ti sọ sí nǹkan tẹ̀mí sọ yẹn ni kò jẹ́ ká ṣe.
Ṣòro
Ọkọ mi ò balẹ̀ mọ́ náà, ọkọ mi èèyàn níwọ náà, ọkọ mi ò balẹ̀ mọ́. Ó mọ gbogbo wàhálà tí mo ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí náà.
wàhálà ò lè wọ́n ṣe. Ta ló ń ṣe wàhálà? Sọ fún mi, ta lèèyàn tó ń ṣe wàhálà, ta lèèyàn tó ń rí?
Ìwọ ò ṣe wàhálà, ìwọ ń gbádùn, ìwọ ló ń gbára lé, ló ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe gbá tó ń ṣàwò.
Wàhálà ní sí mi ò enjoy ẹ̀. I'm not mi ò enjoy ẹ̀, mi ò wà interested. Wọ́n kọ́ ló gbé mi wọnú mọ́tò ẹ̀ ni.
Kí ló dé tó ń ṣe báyìí náà?
Kí ni mo ṣe? Kí ni mo ti ṣe? O wá sọ pé o trust ẹ pẹ̀lú o trust mi pẹ̀lú mọ̀mísí ẹ̀. That's an insult.
Mo ò trust ẹ pẹ̀lú mọ́mísí mi, of course, èmi àti ẹ̀ mọ̀ bóyá John lọ́jà, ìwọ tó lè bọ́ ṣòkòtò anywhere, man.
Ẹ sọ kí ni nǹkan tó fẹ́ kí n ṣe ń sìn? Nǹkan tó suggest ò lè work.
Ọkàn mi ò balẹ̀, ò lè sùn tí, ò lè sùn tí.
Wo sorry, àti drag ọ̀rọ̀ yìí jù. Okay, let's leave it tó ṣe wà, jẹ́ kí n lọ bá.
Okay. No, you can't do that.
Wo a máa sọ̀rọ̀ later ọ̀rọ̀ rẹ̀.
What?
Ǹjẹ́ o tó nílé náà jẹ́ ló bá náà kí ló ṣe?
Ọ̀rọ̀ máa ti pèsè jẹ́. Ọ̀rọ̀ máa ti fẹ́ bẹ́ẹ̀ yọ.
Àbí my eye dey pain me ni?
Ṣe báwọn àgbà ló sọ pé bójú bá ẹjú kò yẹ kó hùn ó yẹ ó yé.
Martins ò lè sùn tọmọ yìí. Àbí tí mi ló ń gbọ́gbọ́, àbí tí mi ló ń gbọ́gbọ́ kú gbọ́n.
Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfọ̀rọ̀ sí.
Martins, Martins, I know you.
Àwé kí ló dé tó ń ṣe bí ọ̀dàlẹ̀? Ọ̀rọ̀ ò sí mọ́ níbi àfọ̀rọ̀ sí. Ọ̀rẹ́ kí ló dé tó ń ṣe bí ọ̀dàlẹ̀?
Ah, no, Martins ò lè sùn tọmọ yìí, man. Kò lè. Oh, my phone.
Bọ̀bọ́ ìwọ náà máa fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n sọ.
Oh, I'm telling you.
Like seriously, you're so funny though.
Kí ló dé tó ń
Ah,
Yeah?
ṣe bí ọmọ pẹ́
phone nada.
Phone mi wà níbí.
ń yẹ?
What do you mean?
Bó
But
This is my phone.
bá ti rí ni ó sọ.
nọ́mbà ẹ̀ ló ń pè mí yìí now.
Nọ́mbà mi.
Yes.
Bó bá ti rí ni ó wí o.
Pick your call, babe.
Kàn má bá gbé nǹkan gbẹ̀yìn rẹ̀. Bọ̀bọ́ má fọ̀rọ̀ pamọ́ sábẹ́ ahọ́n sọ.
I'm your real guy. Pick your call.
A kì í wí síbẹ̀ ká
Nọ́mbà mi ni lóòótọ́.
Exactly.
kú bẹ́ẹ̀.
Where?
God, àwọn scam yìí báwo ló ṣe máa ń rí gbogbo nǹkan báyìí ṣe?
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú.
Yeah, like phone mi wà níbí báyìí. Nọ́mbà mi náà dẹ̀ tún pè é. Like how did they do these things?
Yeah.
You know, jẹ́ kí n pa phone yìí o, gbọ́dọ̀ máa pick àwọn calls báyìí.
Bó bá ti rí ni kó wí bọ̀bọ̀.
Má lọ bà phone ẹ̀ gan, ó lè bà phone ẹ̀ jẹ́ àti bà network ẹ̀.
Bó bá ti rí ni ó sọ bọ̀bọ̀.
See, má jẹ́ kí n yẹ distract right now.
Kẹ́yìn ti pa fún. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ o. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ rárá.
I can't wait to have you. Come on.
Yeah, I can't wait to have you too.
Yeah, come on, baby. Wèrè wo nìyẹn?
Come on, why do you have to be that aggressive?
Sorry, don't Don't mind me. Wí ta nìyẹn?
Èmi Kọ́ládé ni o.
Is that not Martins? Kí ló dé tó fi ń pè rẹ̀ Kọ́ládé?
Yeah, mi ò understand nǹkan tó ń ṣe Martins. Martins, kí ló fẹ́?
Mo fẹ́ rí ẹ ní o. Martins, mo fẹ́ rí ẹ.
I don't. What's happening? Maybe you should go see him. What's
And as a matter of fact, mo fẹ́ rí ẹ̀rí náà. Mo fẹ́ jẹ́wọ́ everything.
Me? Jẹ́wọ́, I don't get. Wait, I don't understand. What's happening?
I don't understand too.
Let's go see him.
See, Eri, the truth is, I am Kolade. He's just a friend that stays with me. Ó yẹ kí wọ́n not to notice many things. I am the one using size 43. Yes. Kò possible kí n lajú mi lẹ́ kí ẹ̀yin méjèèjì sùn papọ̀. Because kò kí n ṣe ọkùnrin tí mo trust. He is the playboy. That's the fact. But torí pé ojú máa ń tì mí, ẹ̀rù dẹ̀ máa ń bà mí láti bá obìnrin sọ̀rọ̀. Òun ló sún mi dé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí. The other time tí ó gbé wa jáde, tí wọ́n rò bí ọjọ́ birthday ẹni, ọjọ́ birthday mi gangan nìyẹn. Yes. Èmi gangan ni mò ń ṣọjọ́ bí. Mo dẹ̀ like kí n máa wà níta tilẹ̀ máa fi ṣú báyẹn. Èmi ni mo kọ́kọ́ fi yín lẹ̀ níbẹ̀ yẹn tí mo wá sílé. So I'm the one you called. I'm the one you talked to on phone. Ó yẹ kí wọ́n náà ti notice many things. You know, kitchen, tó bá rántí pé ó fa sìgá, èmi ni mi ò kí ń fa sìgá. So nǹkan tí mi àti ẹ̀dẹ̀ jọ sọ kọ́ nìyẹn ṣe. Later mo kàn rí pé ó ń try láti change everything. Like ó ready láti sùn pẹ̀lú ẹ̀ and kò fẹ́ ní nice time pẹ̀lú ẹ ni. Kò sí nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe. Trust me.
Yeah. So you both played me.
No, no, no. He's the one.
I hope you had fun. I hope it was fun to you guys. Yeah. I think I noticed. I did notice. Now, wow. It's clear now. It's okay now. I'm a big fool. That's who I am. Right.
See, èmi gangan ni mo love ẹ.
Yeah.
Èmi gangan ni mo nífẹ̀ẹ́ like tọkàntọkàn.
Yeah.
I really love you for
It's clear.
Má ṣàṣejù,
Clear. It's clear.
it's clear, right?
ìwọ̀ntúnwọ̀nsì lóhun gbogbo.
A máa pay ẹ̀.
Omi àmújù inú ló fi
Ìdùnnú ẹ̀dẹ̀ ni mo máa ń wá. And that's the only reason tí mo fi jẹ́ kẹ́ wọlé. Ṣé bẹ́yìn náà mọ̀ pé mo ti ń dá sọ̀rọ̀ yìí náà ó ti ṣe díẹ̀. Àdúrà tí mò ń gbà ni pé kọ́rọ̀ yìí má yọ mí iṣẹ́.
Ọlọ́run ò ní jẹ́ kí yẹn ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Yeah, mo mọ̀. Inú tèmi náà dẹ̀ máa ń dùn all the time. Mo dẹ̀ appreciate dáadáa. Please just help me talk to her. Mo nífẹ̀ẹ́ gidi ni. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, òtítọ́ tó ṣe kókó fún mi láti sọ ni. Ìdí tí mo ṣe sọ nìyẹn. Mi mọ̀ tó bá yẹ pé mo lè ráyè rí gan sí mi mind láti dọ̀bálẹ̀ fún her. I just want to talk to her.
Ah, irọ́, ẹ lè ṣe yẹn sìn, but ẹ má worry. Mo ṣáà ti ní contact yín. Ẹ jẹ́ kí èmi yìí máa bá sọ̀rọ̀ lọ. Tí má ti bá sọ tó bá ti gbọ́, I am sure you're still coming back to this place. Ṣé gbọ́, ẹ̀yin ẹ fọkàn ara yín balẹ̀, I got you.
All right. Thank you so much. I really appreciate you. Èèyàn bíi tiyín ṣọ̀wọ́n.
You're welcome.
God bless you.
Kẹ́ take care ara yín, ṣe ti gbọ́.
Yeah, I will.
It's going to be fine. Èrè, why are you doing this to yourself? Look at you. Látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, o ò jẹun, o kàn ń wà múdí, o ń sunkún kiri. What is wrong with you now?
Tomisin, you cannot understand. Pẹ̀lú gbogbo bí mo ṣe ń sá kí n má kó sọ́wọ́ tó, àṣé mi náà lè padà fall victim. It's just very sad. It's very, very sad.
Are you all right? I'm sorry. Àmọ́ ṣá o, torí Olúwa, ṣùgbọ́n kí mi máa bẹ́ẹ̀ sọ tọrọ, ó mọ kí mi ní parọ́ fún ẹ. Gbogbo Kọ́ládé yẹn ò fi taratara jẹ̀bi o. Yes, Ó ní the first time tí ẹ jọ máa chat, ṣé ló conclude pé òun ni the tall, handsome, dark guy, and then the other one is the short devil. Babe, kò sẹ́ni tó máa ṣe tí ò ní parọ́ láti fi defend ara ẹ̀ because already o ti fún ní low self-esteem. Eh? Ṣé ìwọ náà ti rí nǹkan tí máa ń sọ fún ẹ báyìí? You always want it perfect. You wanted a tall guy tó lówó, tó níwà, tó mọ Ọlọ́run, that has the fear of God together in one being. Most times, kò kí ń really wà bẹ́ẹ̀ yẹn. Ìwọ máa wá wò. According to nǹkan tó máa ń sọ fún mi, bọ̀bọ́ Kọ́ládé yẹn ló ní gbogbo ìwà tó fẹ́. The only thing tí Martins ní òun ni wípé is just cute, is tall. Gbogbo nǹkan tó kù kò sí rárá tó fẹ́ nínú ẹ̀. See, most of the time, we don't have it all. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, ìwọ fúnra rẹ ló máa wá túnbẹ̀ ṣe fúnra rẹ. You will accept some, you will take some, you will mold him to whatever you want him to be. Ẹ̀rí Olúwa, I know, mo mọ̀ wípé Kọ́ládé love ẹ. I know. Ṣorí tọkùnrin bá dẹ̀ ti love obìnrin, kò sí nǹkan tó wà láyé tó wà níkápá ẹ̀ tí kò lè ṣe just to see you happy. According to bó ṣe máa ń sọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀, I know you love him somehow. Pẹ̀lú gbogbo nǹkan tó máa ń sọ fún mi nípa ẹ̀ yẹn. Tí you just don't know because ọ̀tọ̀ níbi tọkàn ẹ wà. Ìwọ tí ẹ pa ọkàn ẹ pọ̀ sójú kan náà, kò wá rí nǹkan tí mo sọ. I am very sure that Kolade loves you.
Yeah. I mean, yeah. I think I love him too.
You do?
I think I do.
Just give him.
Kò sẹ́ni tó pé olúkúlùkù wa ní tiwa ń bẹ lára wa.
Erioluwa, please forgive me.
There is no relationship that is perfect.
Mo mean láti hurt ẹ rárá at all. Bí òótọ́ ọ̀rọ̀ yẹn ṣe rí ni mo ṣe sọ yẹn, èmi gangan ni Kọ́ládé. But torí number one, confidence mi ò tó láti lè bóbìnrin sọ̀rọ̀ or láti lè bá ẹ sọ̀rọ̀. And the first day tí èmi àti ẹ jọ chat, ìwọ fúnra rẹ béèrè pé am I the tall guy? So torí pé mi kọ́ ni tall guy yẹn, so mo ní choice. Ọ̀rẹ́ mi dẹ̀ lòun ni mo ṣe ní ká máa play along. Though mo padà realize pé it's very very wrong. It's more like we're toying with your heart, so I'm sorry about that. Má bínú, mi ò mean láti ṣe bẹ́ẹ̀. And trust me, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. Please forgive me, please.
It's fine. I mean, èmi ló yẹ kí n máa tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀ báyìí because, yeah, èmi ló yẹ kí n máa tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀.
Oh,
If I had not concluded that you were the tall guy, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó lè má ṣẹlẹ̀. So I'm sorry. I'm sorry.
it's okay.
And thank you for letting me see that there is no such thing as perfection.
Yeah.
Yeah, thank you. Now I know better that there is no such thing as 100% perfection.
Yeah.
Thank you for letting me see that.
Come on. You're welcome, man.
Yeah. Also, luckily enough for me, you've got all the characters I wish my man possessed.
Oh, yeah?
Yeah.
I'm so happy to hear this from you, Erioluwa. So, are we cool?
Well, I can't say that. I can't say yet. I don't know about that.
Mi ò tí sure, but ó ti ń jọ positive díẹ̀díẹ̀.
Hopefully she will give us good news.
I agree. The way is so dramatic.
Hi guys.
See my girl, you look so beautiful.
Thank you.
Ẹ kú jókòó.
Bàbá mi, ọkọ ẹ̀.
So guys, so I want to say this publicly that I, Erioluwa, mo ti gbà láti fi Kọ́ládé ṣe adé orí mi.
Wow! Ọmọ lọmọ mi, ọmọ tó jọ mí, ọmọ rẹ bí iyán. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, bàbá mi ò ṣe o.
Wow, this is most beautiful news I've heard in a long time. Congratulations, boss.
Thank you.
I am so happy for you.
Thank you, thank you.
Ẹ wo, Ká má parọ́, ká má jalè.
Oh my God.
Èmi nínú mi dùn jù lẹ́nu yìí.
Ayọ̀mí, ó kún bá báyìí because Eri, I have to call that name Eri. If you know, you know.
Ẹ̀rí Olúwa.
Yes, baby.
Wow.
Mo fẹ́ ṣe ìlérí fún ẹ níwájú ọlọ́kọ̀ tó wà ìwà sáyé àti àwọn ẹbí ẹ. You're not gonna regret this, I promise you. Because I love you from the bottom of my heart.
Oh my God, babe. You're gonna make me cry.
Ẹ wo, ó yá, kò sí nǹkan tẹ̀ ń dúró de, kíákíá kíákíá, ẹ jẹ́ àtètè mú date.
Very soon, ma.
Yeah,
Like I'm ready already.
Yes, so we have a wedding to plan.
Yeah.
Say that again.
So happy, my goodness. Okay, ẹ̀yin ọmọ mi, don't get too excited. I have one or two things to share with you.
Okay.
Mo wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. I want to ask you all, who is Mr. Perfect? I guess nobody can answer that because kò sí ẹni tó perfect láyé yàtọ̀ sí Ọlọ́run. Our God is the all-knowing, he is the perfect person. Being. Now, àwa obìnrin tá a bá rí ọkùnrin tá a rí pé kò kì í ṣe Mr. Right wa tó jẹ́ Mr. Left ni, pẹ̀lú ìfẹ́ a máa tune ẹ̀ kó di Mr. Right, and we will tune his weaknesses to suit our strength, and then the other way round. Ìyẹn ló jẹ́ wípé kéèyàn máa fi ìfẹ́ lò pọ̀, ó máa fi rí pé even in our imperfections we see ourselves as perfect.
Yes, mommy.
Ẹ wá bára yín kalẹ̀.
Àmín.
Ikú ẹ̀ṣẹ̀ ò ní yà yín lágbára Ọlọ́run.
Àmín.
Kọ́ládé, ó ṣoríire o. Wọ́n tó mú wẹ́rẹ́ yìí,
Tell him.
Thank you.
alágbára ni ẹ́, alágbára gidi ni ẹ́, mo gbà fún ẹ.
Ẹ ò rọ́mọ tán fowó tọ́lẹ̀